Welcome to Yoruba Kingdom TV, built by passion.
We don't want to keep the people hungry and angry. But we say, be patient. There is no free beer parlor anymore.
Ẹ̀hẹ́n. Ẹ̀gbọ́n wa dáadáa, ojú tó yọbọ́ tí ò sì fọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ṣé o ní àná òde yìí làárẹ̀ wa ti sọ pé kò sí free beer parlour. Mo wá wọnú ìwé mi, mo wò dáadáa pé ǹjẹ́ kí ni ìtumọ̀ pé kò sí free beer parlour o? Beer parlour ọ̀fẹ́ ò sí o, wọ́n ti sọ fún yín, wọ́n sọ fún yín. Ìyá Rámọ́, bàbá Káyọ̀dé, bàbá Jùbìrúlù, bàbá Jeremiah, wọ́n ní ò sí beer parlour ọ̀fẹ́. Kó ń kálukú ó múra síṣẹ́. Èyí tó fi hàn pé ọ̀rọ̀ tí mo sọ fún yín gbà náà pé epo pẹtiró ò tí ì dúró níbi tó dúró sí. Ẹ má ṣe pè fẹ́mi o. Ẹ má ṣe pè fẹ́mi. Rìsáàṣì tẹ́ ẹ ní bá yín ṣe ni mo lọ ṣe wá. Mo ṣàkíyèsí pé ọmọ Nàìjíríà àrọ́jú pọ̀, a lè fàyà rán ìṣòro. Nǹkan kì í tètè, a kì í tètè yarí. Èyí tó lóyìnbó ń pè ní pé a mọ bí wọ́n ti ń fara dà nǹkan, a ó máa adjust. Àwọn ọmọ Yorùbá máa ń fẹ́ àwọn ọmọ Nàìjíríà lápapọ̀, wọ́n máa adjust. Ẹ kú faradà. Ah! Ọmọ Nàìjíríà ní faradà pọ̀. Wọ́n ní ò sí free beer parlour fẹ́nìkan kan mọ́. Mo wá fẹ́ bèèrè, ẹ̀yin tí ẹ máa ń mutí dáadáa, ṣe mọ̀ pé àwa ọ̀dà kan máa ò mọtí mú tíá. N ò lọ beer parlour lọ rèé mutí rí. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ká máa gégò, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ wà ní ìgbádùn, ojú ìgbádùn, tọ́lọ́run ó sì bá mi sọ yín fún mi nínú comment section. Ṣé àrígbà kan tí free beer parlour ń bẹ Nàìjíríà? Àbí ẹni tó gbólóhùn ọ̀hún bá wá yé, kó jọ kó fi ránṣẹ́ káwa lè kọ́gbọ́n. Torí pé n ò gbọ́ pé àwọn brewery ta, àwọn breweries tí ń bẹ nílẹ̀ Nàìjíríà tàbí tí ń bẹ lókè òkun tí mo wà yìí pé wọ́n ta ọtí ọ̀fẹ́ rí. Bó bá sì wá jẹ́ wípé òwe ni ẹ̀gbọ́n mi ojú tó yọbọ́ tí ò fọ́, tó bá jẹ́ pé òwe ni bàbá ọ̀hún fi pa ẹ̀kọ́ mi lówe ọ̀hún, ẹ mọ̀, a béèrè ọ̀nà kì í ṣìnà. Ẹ ń bá sì béèrè ọ̀rọ̀, ó fẹ́ díẹ̀ gbọ́ ni nǹkan tí ò bá yéèyàn, a máa ń béèrè ni. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín o, ẹ má jẹ́ kí tiwa ó di sí ìtumọ̀ kò sí free beer parlour mọ́. Ṣùgbọ́n ohun tí mo kàn fẹ́ mọ̀ ni pé ẹ̀gbọ́n wa Bọ́lá Ahmed Tinubu, ojú tó yọ tí ò fọ́, ẹ ń gbà pé káwọn èèyàn máa rọ́jú pé sùúrù tó lọ́jọ́ ni dáadáa, ọ̀rọ̀ tútù. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yín tẹ́ ẹ sọ ohun, mo wò wípé bí ìgbèyàn bá ń dára rẹ̀ láre ní tó ń ṣẹlẹ̀ ni. Lóòótọ́, subsidy tá a sọ yìí, ẹ lé wọ́n ti yọ. Ẹ sì sọ pé ẹ̀yin tá a bá wo ìtàn, tá a lọ wò ó sẹ́yìn dáadáa pé nínú àwọn tó jàjà democracy, ẹ ní ẹ tún ń sọ bí ìgbà tá a bá sọ pé kán yìn yín kẹ́ tún yinra yín. Ẹ lóòótọ́ ni, ṣùgbọ́n ń tẹ́ wí ńgbà kan pé "I don't believe in one Nigeria." Kí ló mọ̀rọ̀ yẹn jáde lẹ́nu yín? Òun ni kẹ́ ẹ padà sí, kẹ́ ẹ lọ rò ó dáadáa. Ẹlẹ́lẹ́ẹ̀kejì, téèyàn bá jà fún democracy, béèyàn bá wá débẹ̀ tí ó sì jẹ́ national chairman fún party tó gbèjọba lẹ̀ kó tó di pé ẹ débẹ̀, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé wọ́n ti yọ kíní tá ń pè ní subsidy ọ̀hún. Nítorí pé Ìwòye tèmi gẹ́gẹ́ bí ọmọdé tèmi, ẹ̀gbọ́n ẹ má bínú o, ní pé béèyàn bá fẹ́ gba aṣọ nídìí ọmọ kékeré, èyí tí wọ́n ń pè ní nappy láyé ìgbà àtijọ́, tá ti sọ di pampers ní ìsìn. Béèyàn bá fẹ́ gbà ń di ọmọdé, èèyàn ó ti pèsè nǹkan míì sílẹ̀ tí ó fi bò ó, torí pé ó tún lè ṣe gáfẹ́. Ẹ ti wá míì tí ẹ fi bo ìdí ẹ̀. Èmi rò wípé ó yẹ kó ní nǹkan tí ẹ ti pèsè sílẹ̀. Ṣé rí ìlú tí wọ́n bá ti ń wò wípé ìrẹsì lọ̀rọ̀ wọn kàn, oúnjẹ lọ̀rọ̀ wọn kàn, báyàn bá ẹ̀sà, béèyàn bá ti jẹ́ tán, àti wípé oúnjẹ tẹ́ ń pín òun, ibi tẹ́ ẹ wà, ibi tẹ́ ẹ rí lẹ mọ̀, ẹ ò rí kúlẹ̀kúlẹ̀ tí ń ṣẹlẹ̀. Ṣé rí àwọn òbítíbitì owó tíjọba àpapọ̀ ń fún àwọn gómìnà, ẹ pè àwọn gómìnà jọ, ẹ béèrè lọ́wọ́ wọn, tàbí kẹ́ ẹ yan àwọn èèyàn kan kí wọ́n lọ máa bá yín ṣe sọlẹ̀sọlẹ̀. Kò dọ̀dọ̀ àwọn aráàlú. Subsidy tẹ wálẹ̀ lù ń pọ́npọ́ yìí, àwọn tí wọ́n ń forí ṣe fọrùn ṣe nǹkan ṣe bàjẹ́ jìnnà. Àwọn iṣẹ́ kéréje kéréje tó yẹ kó gbèlú dìde, gbogbo ẹ ti dojú bolẹ̀. Mo lè fọwọ́ sọ̀yà pé mò ń bẹ nínú àwọn tó gbìyànjú láti kó pàǹpá mọ́ra pẹ̀lú àwọn kan ká lè gbé iṣẹ́ kékeré kékeré kalẹ̀. Gbogbo ẹ̀ láti fílẹ̀, a ò ṣe é mọ́. Àwọn bíi 50 èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, gbogbo wọn a ti dà wọ́n lẹ̀. Ńgbà tí ẹ wá dé, èyí tí mo tún wá rí tó ṣe kejì ni wípé ńgbà tẹ́ ní káwọn èèyàn máa rọ́jú, ẹ̀yin ẹ̀ ṣe kọ́kọ́, ṣé báwo ni kí n di sọ o? Ẹ ṣe lead by example, kẹ́yìn ó fà àpẹẹrẹ kalẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, ẹni ẹ wá owó wa pẹ́ ti lówó yín, ìyàwó yín sì sọ bẹ́ẹ̀, ẹlẹ́ lówó jà àwọn ìlú kan lọ, àwa gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ ṣe ń tẹ́ wí yìí, ẹ ní salary mi ò, n ò gbà á. Àwọn èèyàn á wò ó, wá, ẹni tí ready láti ṣiṣẹ́ lóòótọ́. Ẹ wàá pe àwọn tẹ́ ń bá ṣiṣẹ́, ẹ pè, ẹ máa bọ̀, ẹni tí mo fẹ́ bá ṣiṣẹ́ yìí, ẹ gbé gbogbo ìwé tá à ń gbà wá, ọ̀rẹ́ sànyà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ implement ẹ̀, ẹ tún lọ yan ministry mi. Èmi ò rò pé ẹni bá ń sọ̀rọ̀ bíi tíyìn ó nìkan ṣe. Ẹgbẹ́ ẹ jẹ́ ń sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Máa jó lọ mò ń wẹ̀yìn ẹ làwọn arábí ń ṣe fún yín o. Second term tẹ́ ẹ mú èèyàn ní ẹkùn bí ẹ mú kan bí ẹ fi pa á, ẹ fi ti bí ẹ fi pa á, kán ba lè lọ máa ṣiṣẹ́. Ẹ wo bí bámúbámú la yó, òun làwọn arábí ó padà ṣe. Erin kárelé ò káwá jọba. Erin yẹ́yẹ́, erin yẹ̀yẹ̀. Ẹ̀gbọ́n, mo mọ̀ pé àwọn kan wà kánnámọ́ yín lọ́rùn, àwọn tá à ń pè ní West. Ṣùgbọ́n mo fẹ́ kí kinní kan ó dá yín lójú. Gbólóhùn tẹ́ ẹ sọ ohun, a hungry man is a hungry man. A hungry man is a hungry man. Ẹni tẹ́bi ń pa kì í gbóyìnbó o. Ẹ má yẹ káwọn tẹ́ ẹ kó yíra ká, ẹ pé meeting, àwọn tẹ́ ẹ pé meeting, tẹ́ ẹ bá wo body language wọn, ìtòkùtò náà kà á sí. Ṣùgbọ́n ojú gbà mí tì wípé ọmọ Yorùbá ẹni kíní bọ́ sí lọ́wọ́, kì í sì ṣẹ̀yin lẹ bàjẹ́ débẹ̀. Ṣùgbọ́n tá a bá ní àwọn wo ló pẹ̀lú wọn, ẹ̀yin náà pẹ̀lú. Ìdí ni wípé gbogbo à ń ra ilé, à ń ṣe, à ń mọ̀. Ẹ jẹ́ ẹ kọ́kọ́ pè wọ́n, ẹ kọ́kọ́ gé gbogbo àwọn ọ̀nà tó wó ìgbà ń lọ. Ẹ ní epo, ṣé kínákínú wọn fi pọn epo? Ńgbà tí ẹ̀yin débẹ̀, ṣé ẹ fẹ́ pé ẹ̀yin ni minister for petroleum àbí kí lẹ ń pè é? Kí ló dé tí ẹ ò lè wádìí àwọn tó ṣe tó kí ló ń bẹ̀ ń bẹ̀? Ìyẹn fi hàn pé àwọn jàǹdùkú tí ń balẹ̀ Nàìjíríà jẹ́, wọ́n lágbára jù yín lọ, tẹ́ ń wí nù. Tí wọ́n bá sì wà lágbára jù yín lọ, ẹ ṣe jẹ́ kí ká mú ọ̀nà tó rọrùn. Ẹ̀gbọ́n, mi ní tàn yín, mo fẹ́ràn yín pọ̀. Ṣé ẹ rí ìjọba ẹlẹ́kùnjẹkùn? Kí ló dé? 1963, kí ló dé táwọn òyìnbó tó ń pè yín tàbí ká pa àwọn èèyàn pé ẹ padà síbi tí ẹ ti ń bọ̀, wọ́n wá bayé wa jẹ́ ni. Àwọn náà ló pé kẹ́ ẹ devalue náírà, wọ́n wá bayé wa jẹ́ ni.
Àwọn náà ló pé tẹ́ ẹ̀ bá ṣe báyìí, wọn ò ní ṣe báyìí, wọ́n wá ba ayé wa jẹ́ ni. Kò sí nǹkan tí ń bẹ ńlẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà bá ṣe pọ̀ tó, tẹ́ ẹ bá kọ̀ ti tọ̀dọ̀ yín, kẹ́ ẹ wá sọ fún ẹ pé ẹ wo gbogbo èèyàn, ẹ jẹ́ ká máa ṣiṣẹ́, ká máa ṣe nǹkan báyìí, pé àwọn báǹkì kún owó táwọn báǹkì ń yọ. Béèyàn bá send owó gan lára 100 million èèyàn, ẹ wá ṣírò ẹ̀, ìgbà míì ₦50, ìgbà míì ₦100. Àwọn owó wọ̀nyẹn, wá ṣírò ẹ̀, owó tí wọ́n ń yọ lójúmọ́. Àbà, ẹ má jẹ́ á tanra wa, ẹ má jẹ́ á tanra wa. Ẹ̀gbọ́n mi Bọ́lá, ojú tó yọ tí ò fọ́. Ah, ẹ wò ó, èmi ò ní tàn yín o. Àwọn tẹ́ ẹ kó kúnra, ọ̀tá yín ni wọ́n. Ẹ jẹ́ ká tètè ṣe ní kápápá. Ẹ gbàgbé, torí pé Ọlọ́run ní fi ní sípò, Ọlọ́run ló lọ́jọ́ ọ̀la. N ò pé ẹ ní kú, ẹ ní rún o. Ọlọ́run ló lọ́jọ́ ọ̀la, Ọlọ́run ló mọlẹ̀ tí ó mọni lọ́la. Ẹ tètè ṣe pa kẹ́ ẹ ṣe kí ni, ẹ dá wa padà sí orin O God of Creation. Ẹ wá dá wa padà síbi tí àwọn bàbá wa fẹnu kò sí. Ẹ̀yin kọ́ lẹ bàjẹ́ o, Aguiyi Ironsi ló da ayérú tó bọ̀run ṣe jẹ́ o. Ṣùgbọ́n bá a ti ṣe pẹ́ńsù la ṣèrésà, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀. Ẹ́n, ẹ̀gbọ́n mi, ojú tó yọbọ́ tí ò fọ́, no free beer parlour. Ǹjẹ́ ẹ wí nù? Free beer parlour tèmi rò pé ẹ̀ ń sọ ń pa ẹ̀. Ẹ wá jẹ́ ká cancel ẹ̀ báyìí. Ẹ jẹ́ kó ń kálukú padà lọ sílé kó lọ mọ́ mumi àmù, ká má ṣe free beer parlour mọ́. Ojú ò ní tì yín. Ọmọ olódò dẹ ṣe ń tà wí o. Káre, yóò ju ọ ṣe o, kò ní yẹ lẹ̀, yóò yẹ ọ́ o. Ó kọ́ tèmi ò yí padà. Àròpọ̀ yín náà rèé. Mo máa tún padà wá. Ẹnikẹ́ni tó bá sọ pé ẹ wà, mi ò ní wá. Òòjọ́ tẹ́yin tútù bá forí sọ àpáta, òòjọ́ náà lẹ́wà ara rẹ̀ fọ́nká tí ń bàjẹ́.
Hello viewers, if you're watching this channel for the first time, kindly subscribe to our YouTube channel. Also click the notification bell to get prompt news updates of our new posts and live streaming. Don't forget to follow us on Facebook, Twitter, and Instagram at YorubaKingdomTV.com.
Àwa yóò sì kọjá lórí kìnìún ẹgbọ̀rọ̀, kìnìún ejò ńlá yóò fẹ̀sẹ̀ wá tẹ̀mọ́lẹ̀ tó Olúwa ní ìfẹ̀rẹ̀ sí wa. Nítorí Olúwa ṣe gbà wá, Olúwa gbọ́ alẹ́ pé Olúwa ó bọ̀ ọlá fún wa, ẹ̀mí gígùn lọ́lá fi tẹ̀ wá lé ọ. Ire o.